Ayé mojúbà, ayé mojúbà, mo bẹ̀rù àgbà. Ṣé dáadáa la bá lé o? Àní ṣubú dànù, gbogbo etí tí ń gbọ́ mi o, á dára fún wa. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé o. Mo sì kí gbogbo ẹni tí èsè Yorùbá ṣùgbọ́n tá a fún létí èdè tọ́gbọ́ èdè Yorùbá. Á dára fún wa, kò ní dàálẹ̀ mọ́ wa lọ́wọ́. Òjò kì í balẹ̀ kó tàṣe ilẹ̀ olóore, ẹnìkọ̀ọ̀kan wo ní tàṣe wa o. Ànígbáyé wòrán ayé, ojú gbogbo wa ò ní re lédè wa o, ẹ̀yà ara wa ò ní re lédè wa. Ẹ jẹ́ á kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ẹ yẹ wá nǹkan kan fìdílé tàbí kan fìdílé nǹkan. Ṣe rí ohun tí mo fẹ́ kọ́ wa yìí? Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọn a máa pè é ní àṣà. Àṣà yìí, àwọn àṣà tí wọ́n fi ń ṣe fàájì ń bẹ, àṣà tó jẹ́ pé ọgbọ́n àtinúdá àwọn Yorùbá ọwọ́ àánú ẹ̀ ń bẹ. Àwọn àgbà ọdẹ ni wọ́n lè sọ nǹkan tí mò ń wí yìí. Tílẹ̀ bá pọ̀ bìrì, tílẹ̀ pọ̀ bìrì, tí ọdẹ bá dénú igbó níbi àwọn àlùjọ̀nú pọ̀ sí, tí wọ́n bá ti gbé àṣà lura, wọ́n á máa lagunjá lọ́wọ́ àwọn àlùjọ̀nú àbí lọ́wọ́ àwọn ewin àbẹ́bọra. Àṣà tí mo fẹ́ kọ́ wa yìí, àwọn àgbàlagbà á máa fín ìdènà àṣà sínú iṣẹ́ tí ń ṣe pọ̀. Àṣà yìí, tí yẹn bá jẹ́ni tó jẹ́ pé orí bá máa fọ́ ní gbogbo ìgbà, tàbí orí rẹ̀ máa gbẹ́ yìí, yóò kàn máa dìde láì nídìí, onídìí àṣà yìí. Ọgbọ́n mo wí, onídìí àṣà yìí, tàbí ẹni tí ara rẹ̀ Ṣàdé máa kú lójijì, onídìí àṣà yìí, ìtún máa jí iṣẹ́ ara, a máa jí kalẹ̀. Àṣà yìí, tí àwọn àgbàlagbà bá fin níbi tí ilẹ̀ bá pọ̀ bìrì àti níbi tí ilẹ̀ bá pọ̀ bìrì, bí aburú bá fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n á máa lagunjá. A máa ṣàyè o, kìí ṣe ohun tá a máa fin ní gbogbo ìgbà o. Tó bá fẹ́ fin, orí ìjókòó ló ti fin tàbí kó lóṣòó. Iṣẹ́ tí ń ṣe ni mo kà fún ayé o. Oríṣi àṣà yìí tá a kà kọ́dà yóò fẹ́ lé méje. Èyí ni ìgbà àkọ́kọ́ tá a kọ́ mú kan wá fún yín bẹ́ẹ̀. Ẹni tó bá mọ Àyẹ́dàrẹ́ dáadáa lọ́jọ́ ayé rẹ̀ yóò mọ̀ yìí pé àṣà yìí kì í wọn, àwọn èèyàn a sì máa wá gbà fún lọ́wọ́ rẹ̀. Tí bàbá sọ pé tẹ́wọ́ rẹ̀ aya gbé lura, tí wọ́n sì máa sọ pé áà bàbá, èyí ń bẹ la ní òsín nǹkan. Àṣà tí ń wí, ẹni wọn bá lò ló lè sọ, tàbẹ́ni tí bá máa là àlákàlà púpọ̀ jù, àṣà yìí tó bá gbé lura, àwọn òjijì fìrí wọn máa dẹ́rù bà lójú ọba ti gbá àṣà yìí lura, májèlé lọ jẹ́ fún wọn o. Ọ̀yá, ẹ wá nǹkan fìdílé tàbí nǹkan fìdílé nǹkan, ẹ̀jẹ̀ á máa bá bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Odidi ọ̀ká torí rẹ̀ pé, odidi ọ̀ká tó pé torí rẹ̀ pé dáadáa, tó yẹ pé nǹkan kò bùdànù lára rẹ̀, odidi ọ̀ká, ọ̀ká ńlá. Ọwọ́ ajé ọ̀ká tó jẹ́ pé ojú rẹ̀ pé síbẹ̀, wọ́n á ní ọ̀ká kì í kú kójú rẹ̀ fọ́. Ọ̀ká máa lajúlẹ̀ pérégede ni. Ọ̀gbọ́n ọ̀ká tí àṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu rẹ̀ òun ni o, tí wọ́n pa á tán tàṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu rẹ̀, ọ̀yá fi lẹ́nu agbada. Ẹ gbé ìgbín kalẹ̀, tó bá ti nọrùn jáde tọ̀ abẹ́ bẹ látọrùn, tóbi pé orí rẹ̀ ọ̀yọ́ síta, orí ìgbín tẹ bẹ́ yẹn ẹ fi sínú agbada. Èso wéré ń jẹ́ńjẹ́ bí ẹ̀kúnwọ́ kan, ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ẹ dà á ságbádá. Odidi orí ẹyẹ kàró, ẹyẹ kàró ẹ fi sí, orí ẹyẹ àkókò ẹ fi sí. Ẹ̀gbọ́n mo wí, orí ẹyẹ kàró, orí ẹyẹ àkókò ẹ fi sí. Èèpo ọ̀bọ̀ yọ̀fẹ̀ tàtẹ̀lẹ́wọ́, awọ àgbọ̀nrín tá à ń pè ní ìgalà yọ̀fẹ̀jà tẹ́lẹ̀wọ́ lọ ẹ fi sí. Èèpo àgé àgán ó kátó débi èèpo igi àgán ó, ẹ má ti jẹ nǹkan bẹ̀ ń sẹ́ni tẹ́ bá ti bá débi yí pé orí ọká, orí ìgbín, èso òwúrẹ́ jẹ́ńjẹ́, orí ẹyẹ kàró, ẹ̀gbọ́n, orí ẹyẹ àkókò tẹ́ ti fi sí, èèpo àgán ó, àní tí ì débẹ̀ o. Sẹ́ni bí tá a bá a déhùn, ó ní àwọn nǹkan kan àtàwọn nǹkan kan táwọn bàbá wa fi kún. Tẹ́ bá ti gbóyàn pọ̀ tán, àtòdìdí atari ẹgbẹ́ sẹ́gbẹ́ kan, ẹ wàá wá èèpo ọ̀bọ̀. Ṣé ń gbọ́? Èèpo ọ̀bọ̀, awọ àgbọ̀nrín, èèpo àgán ó, egbò pẹ́tà, ẹ gbọ́, ẹ wàá gun gbogbo ẹ, ẹ gun àwọn yẹn tó kúnná. Níta gbé ń gun lọ́wọ́, ẹ fi káńfọ̀ bíi mẹ́rin ẹ fi sí, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ sa àwọn yìí. Ẹ lè fi ẹ̀rọ lọ o, tí wọ́n bá ń fẹ̀rọ lọ, èèyàn dà síbi èyí tá a gún yìí. Tàbá tí wàá parí èjò oògùn tá a wá gbé yìí, àwa mìnàngé rẹ̀ pọ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn Bẹ̀nẹ̀. Ìyẹn tó mọ̀ sí pé a mix ẹ̀ papọ̀. Lódùà o. Lẹ́yìn ìgbà tá a dà á pọ̀ bẹ́ẹ̀ tán, a tún fi nǹkan kan sí ògúndé, a tẹ̀ wá dà á pọ̀ mọ́nú àṣà. Olódùmarè o, dáwò níjọ́ ògùn ń káwọn èèyàn la pé bàbá yìí ò tiẹ̀ dá mọ́. Èyí àti ń fi ilẹ̀ tẹ́lẹ̀ ńkọ́, ńjà àti ń fi ilẹ̀ ńkọ́, ńjà ò lẹ́sẹ̀ thank you. Ẹ mọ́ thank you. Ọlọ́run má ṣe wá lálàṣẹ dànù, Ọlọ́run má ṣe wá lálàṣẹ dànù. Ìwọ́n tó ọba mọ̀ epo onídìí rẹ̀ kan sílùkù márùn ọmọ àyẹ́dàrí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà àbọ̀ ṣe tó bá ka ọ lára gbà kámú. Èyí àti ń fi kalẹ̀ láti bí ọdún 8 5, kí lẹ́ni ṣe sí? Bàbá agbádùn ẹ̀ ṣe bàbá agbádùn ẹ̀ la fẹ́ jẹ bó ṣe jẹnu. Tó bá ti fẹ́ kẹsílùkù márùn ọmọ àyẹ́dàrí àbọ̀ ṣe. Ayé ò ní mú wa, ayé ò ní dè wá. Àwọn nǹkan tó bá ń jẹ́ góòlù báyìí, wọ́n ní oògùn tó da àìgbèjù ẹ̀yìn àrò owó làbí gbé jáde. Bó ṣe jẹ́nu. Ẹ̀yin náà ẹ máa ṣe dáadáa, ẹ máa fẹ̀mí ìmoore hàn. Látọ̀rí ẹ̀ pé nọ́mbà mi pé ẹ dákun, wọ́n fẹ́ gbàdí rẹ o, kò síhun tọ́jọ́ o. Ìpọ́n wá wọn kàn lábùkù ni bó ṣe jẹ́ mo wọ́n o. Ọ̀yá, mú gègé kọ̀ọ̀kan nọ́mbà yìí lé ọjà rẹ: +2348032983298. Nígbà tó ti ń lo paracetamol, ó yẹ sẹ́ pé ìbò tó ṣe kó ní kọ́ sẹ́ǹdì ìdí rẹ̀ sí ọ. Bọ́ bá ti ń lo paracetamol tó lò tó ṣáṣẹ́ẹ̀tì rẹ̀ kòròfó gbẹ̀jú ta ọ́rà míì ni bọ́rọ̀ ilé ayé ṣe wà nú o. Ẹ̀ ń bú MTN, ǹjẹ́ MTN tó ti ń ra dátà òní 1 million, bọ́ ọ́rà míì náà ni kò tó rí lò. Bó ṣe tọ́ bá mọ̀ pé onídìí ẹ̀kan sí mi, bó ṣe jẹ́ nù. Èmi náà déédéé yahun mọ́ o, ẹ̀yin lẹ fà á o, ẹ̀yin náà máa ṣe dáadáa, ẹ máa ṣe dáadáa o. Bó ṣe jẹ́ nù. Èrè tíṣà ò sí lọ́rùn, ojú ayé tíṣà ni ó ti gbèrè rẹ̀. Bó ṣe jẹ́ nù. Ẹ máa ṣe dáadáa o. Ṣé a ti mú gègé? Ẹ ti kọ nọ́mbà yìí lẹ̀ ní ẹ tí kọ́: +2348032983298. Ẹ gbọ́ dáadáa: +2348032983298. Tó o bá pe nọ́mbà yẹn tí o bá lọ, ọ̀ya, bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Ọgbọ́n báyìí kì í sì dán lóhùn. Mo wà lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀. Wọ́n wọ mọ́tò tí ń lọ sí Tọ́pá, kọ́ bọ́ọ̀lẹ̀ ní Dégàkọ̀ níbi Túndé Motors, níbi ẹ̀yìn ọjà Túndé Motors. Ó béèrè bí wọ́n ta àǹtẹ̀kẹ́. Tó bá ti débẹ̀, kó béèrè pàṣẹnẹ̀rì tó wà mẹ́ inú ilé tó wà níbi pàṣẹnẹ̀rì mẹ́. Nbẹ̀ ni bàbá ọgbọ́n jòkó nbẹ̀ ni mo fìdí kalẹ̀ síbi ẹni àkànlérè.
Ọ̀yá, gba nọ́mbà orílẹ̀-èdè Benin, +2290154651928. Ọ̀gbọ́n dáadáa, +2290154651928. Tí wọ́n lọ́wọ́ ṣe kò ní ṣe tọ́ta wa. Ó dàjọ́ lọ, ó dàjọ́ bọ̀, ire ire kàbìtì.
Ẹ má má gbéṣẹ́ mi kọ́, ẹ má má gbáyé mi kọ́, ẹ má má gbówó mi kọ́, ẹ má ṣe fà ìtàn ṣe mí, ẹ má fàgbà ìná ṣe mí, ẹ má má fi ẹjọ́ ṣe mí, ẹ má má fi òògùn ṣe mí, ẹ má ṣe fàràwọ̀ mi dà o.